A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé, lóko, lájò, lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè bá ti ń fún yín láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógunmáṣekà, aka Mass Gloria for the Good Leaders. Ẹ̀yin èèyàn mi, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ bá mi pín fídíò yìí kó lọ viral. Bẹ́ẹ̀ ṣe ń bá mi pín fídíò yìí, kẹ́ ẹ̀ ní fọwọ́ yín gbé ọmọ sí i. Ah, èyí wà lẹ́ni ò sí nǹkan. Ó ní voice note kan tó wà nílẹ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tí mo máa play fún gbogbo ayé tẹ́ máa gbọ́, torí pé mi ì gbọ́dọ̀ rí irú nǹkan báyìí kí n wá dákẹ́. Conscience mi ò ní jẹ́ kí n gbádùn, conscience mi kò ní jẹ́ kí n rest. Ah, ọmọ Yorùbá, ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe àwọn analysis kan fún yín kí n tó gbé audio yẹn wọlé. Ṣé gbogbo yín lẹ gbọ́ pé àwọn Nigerian Air Force, pé wọ́n lọ bomb illegal refinery tí wọ́n ló wà ní Rivers State? Ṣé gbogbo yín lẹ gbọ́ pé Nigerian Air Force, wọ́n lọ fi helicopter, wọ́n fi bomb illegal refineries tí we all see as a very good job? Pé wẹ́ torí èmi kọ́ wò pé tí àwọn people kan tó bá lè ṣe illegal refineries, kí nìjọba ń wò now? Ẹ ti lọ blow ẹ̀. Inú mi dùn, inú mi á dùn tí Nigerian government tẹ bá lè lọ bomb àwọn tó ń jíyàn gbé náà mọ́nu forest, torí illegal refinery yìí, gẹ́gẹ́ bá ṣe gbọ́, a gbọ́ pé inú igbó kìjikìji ni refinery yẹn wà tó operate. A gbọ́ pé inú igbó kìjikìji, pé ibẹ̀ ni refinery yẹn wà, but intelligent report ó jẹ́ káwọn Nigerian Air Force kí wọ́n ó jẹ́ kó mọ̀ pé refinery yẹn wà bẹ́ẹ̀, which means Nigerian Air Force is working. So ẹ jọ̀ọ́, nígbà tẹ ẹ ti wá prove, ten prove sí pé ẹ ń ṣiṣẹ́, ẹ bá wa lọ sínú àwọn forest wa náà, kẹ bá wa bomb àwọn tó ń jíyàn gbé. Gbogbo wa la mọ̀ lè ní ìpè ní Nàìjíríà káwọn Fúlàní tí wọ́n ń jíyàn gbé, gbogbo wa la mọ̀ pé inú igbó yẹn ló wà, inú àwọn forest wa ló wà. Àfọlọ́wọ́ Elédùmarè á fi bẹ̀ yín, bẹ́ẹ̀ ṣe lọ bomb refinery yẹn, tẹ fi helicopter, tẹ fi strike ẹ̀, tẹ sọbẹ̀ déérú, ẹ lọ bá wa sọ bí táwọn kidnapper yẹn náà wà, ẹ lọ bá wa sọbẹ̀ déérú. Inú wa máa dùn tẹ bá lè ṣe bẹ́ẹ̀. Ó tún ní kankan tí a tún gbọ́ báyìí. Ṣé gbogbo wa la rántí ní bí àbí last 2 weeks, I think it's last week, tí wọ́n jí pásítọ̀ gbé ní Kwara State? Àwọn èèyàn wa, káwọn Yorùbá Nation warrior, wọ́n dìde, Ọlọ́run dẹ̀ fún wọn ṣe, wọ́n ti mú àwọn tí wọ́n wá jí pásítọ̀ yẹn gbé. To God be the glory. Nǹkan tá à ń sọ fún yín nìyẹn pé you have to support the good work. Wọ́n ti mú wọn báyìí. Mo fẹ́ fi fọ́tò àwọn tẹ bá rí àwọn tó ń jíyàn gbé yìí, kẹ máa káwọ́ sórí pé àà sáwọn tó ń ṣiṣẹ́ orí burúkú yìí rèé. Màá fi fọ́tò wọn wọ̀nyí. Wọ́n ti mú mẹ́rin nu wọn, mẹ́rin. Kò ń ṣe ọlọ́pàá ló mú wọn o, kò ń ṣe anybody o, àwọn ọ̀dọ́ ló mú wọn. Màá fi hàn yín sí. My very good. Fọ́tò àwọn mẹ́rẹ̀ẹ̀rin ní wà bí báyìí. Ṣe rí? Báwo ni fẹ́ ṣe tó máa fi clear báyìí, so that tẹ́ bá rí wọn, kí ẹ lè tètè méré, kí ẹ mọ̀ pé apààyàn ni wọ́n, kí ẹ mọ̀ pé ajínigbé ni wọ́n. Tẹ́ bá rántí tí mò ń sọ, ṣé ẹ ti rí?
Ẹ rí báyìí, kó lè má clear dáadáa káwọn èèyàn wa, wọ́n ti apprehend wọn báyìí, wọ́n ti mú wọn, tí wọ́n dẹ̀ ti kó wọn lọ fún ọlọ́pàá. Nǹkan tá à ń sọ nìyẹn wípé àwa ara wa la máa gbèjà ara wa, àwa ara wa la máa gbèjà ara wa. Tàbá náà ń dúró de ọlọ́pàá kọ̀ọ̀kan, tàbá ń dúró de sójà, tàbá ń dúró de air force kan, tàbí à ń dúró de ẹnìkan bì kan pé kó wá bá wa ṣe kí ni, pé kó wá bá wa gba àwọn tí wọ́n mú sílẹ̀, pé kó wá bá wa gba àwọn tó mú sílẹ̀, tàbí kó wá bá wa fèsì àwọn tó ń jíyàn gbé, à ń tanra wa ní. What a great job! Nigerian government agency can also do the same, but they will never do it. Torí pé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí, àwọn náà làwọn tẹ máa ní kó lọ mú wọn. So báwo wá ni o lè ṣe fẹ́ múra ẹ̀? Kò possible, torí backup táwọn people yìí ní. Torí tẹ bá wo àwọn people yìí tí wọ́n mú yìí, tẹ bá rójú wọn, ojú wọn dá ọ̀hún tí ẹ̀ ronú. Ẹ wò ó, ṣe mọ̀ pé tó bá mú èèyàn, kéèyàn tiẹ̀ máa lament pé à wọ́n ti mú òun, pé ayé òun rèé, kíní kan kíní kan. Tẹ bá wò wọ́n, wọ́n jókòó, wọ́n tún ṣe báyìí, kódà wọ́n tún ṣe báyìí. Wọn ò regret action wọn, wọn ò rí nǹkan tí wọ́n ṣe bí nǹkan burúkú, wọ́n rí bí normal thing. Tẹ bá wo ojú wọn dáadáa, it is written all over their face pé tó ta bá kú débi tẹ́ ń kó wa lọ, wọ́n á jù wá lẹ̀. Ṣebí àwọn tí wọ́n rí mú nìyí, àwọn tí wọ́n rí mú ń kọ́? Torí ẹ̀ la fi sọ fún yín wípé àwa ara wa, a ní láti bẹ̀rẹ̀ sí ní ṣọ́ra wa. Kò sẹ́nì kankan tó lè wá ṣọ́ wa o, àwa ní security ara wa o. Tá bá lọ sọ pé à ń dúró déèyàn kan pé kíkí lágbájá kó wa máa ṣọ́ wa, ẹ̀ ń pọ́lọ́pàá là ń dúró dè, my brother, ó kàn máa kú tú ẹ́, sọ pé tú ẹ́, ó máa kú tú ẹ́, wọ́n máa pa ẹ́ bígbà tó bá pa eṣinṣin. This is the more reason why torí ẹ fi gbọ́dọ̀ pè sọ fún àwọn, torí ẹ fi gbọ́dọ̀ pè ṣí malt yẹn fún mi. Ẹ jọ̀ọ́, má bínú o, mo fẹ́ sáré da malt sẹ́nu, kó yẹ kí n ṣú ẹ̀bọ̀ torí kọ́ mà ní mò ń polówó ọjà. Ọkọ̀ mi ti tutù díẹ̀ báyìí. Ẹ bá mú glass cup, a kì í da malt yẹn sínú ẹ̀. Ṣùgbọ́n kí ló ń sọ?
Okay, sir.
Alright. So bí mo ṣe ń sọ lọ, àwa ara wa, àwa la máa ṣọ́ ara wa. Ẹnì kankan kò lè wá láti ibì kankan wá ṣọ́ wa. Ẹ wò ráwọn tí wọ́n mú nísìnyí, ẹ wò àwọn tó mú yìí, kò ṣe ọlọ́pàá ló mú wọn o. Àwa Yorùbá, àwa ọ̀dọ́, káwọn ọ̀dọ́ kan ló mú wọn ní area Kwara. Kọ̀rọ̀ tí mò ń sọ yìí ṣẹlẹ̀ ní Ìṣín Local Government, Kwara State. Ẹni tó report ẹ̀ ní Adédèjì Adésínà. I don't know him, but lára àwọn ọmọ, lára àwọn èèyàn wa ni. Torí ẹ̀ la fi sọ fún yín wípé tá a bá gbalẹ̀ Yorùbá, gbogbo nǹkan báyìí wọ́n máa tọwọ́ ẹ̀ bọlẹ̀. Ara àwọn ìdí táwọn ẹni burúkú yìí tí wọ́n lè ṣe fẹ́ jẹ́ ká gba òmìnira rèé, torí wọ́n mọ̀ wípé tá a bá gba Yorùbá Nation lénìí, ìjẹ́ ti tán fáwọn. Wọ́n mọ̀ pé tá a bá gba Yorùbá Nation lénìí, gbogbo ìjẹkújẹ táwọn ń jẹ ó ti dópin. Ṣé wá rí nísìn pé ọwọ́ èmi àti yín ló wà? Ìyẹn lẹ fi máa mọ̀ pé àwọn Nigerian securities tó bá fẹ́ ṣiṣẹ́, ó máa ṣiṣẹ́. Òun là ń sọ fún yín yìí pé wọ́n lọ bọ́ǹbù illegal refinery. Inú igbó ló wà, thick forest ni refinery yẹn wà ní Rivers State. Wọ́n lọ kọ́ lọ fi aeroplane, jet, fighter jet, òun náà fi sọ gbogbo ẹ̀ di eérú. Wọ́n yin àwọn oríṣi àwọn Àdó olóró síbẹ̀, gbogbo bẹ̀ dẹ̀ jò òde eru. Ṣẹ́ni tó lè ṣe yẹn, ṣé kò lè lé àwọn tó wà ní forest bọ́ta? Kí ló sọ?
Ó lè lè wọ́n.
Tó bá dúró sókè ń kọ́ nídà tí bọ́lẹ̀, but they will never do it. Wọn ò ní ṣe é torí pé àwọn tọ́wọ́ máa tó lọ sọ̀bọ̀, wọ́n máa ní Emir is interested in that place, Emir is interested in that place, Seriki is interested in that place. Nǹkan tí wọ́n fi ń bà ìlú ìjẹ́ nìyẹn. Ṣe ti wá rí nísìn pé tẹ bá support àwa Yorùbá Nation youth, tẹ bá support wa, kí gbogbo wa jọ fọwọ́wọ́wọ́ kọ́wọ́ lè mọ̀. Mo sọ fún yín, mo ní àwa kan nílẹ̀ Yorùbá nísìn àti àkàwà ọlọ́dẹ, a ti sọ pé a fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Bí àdúgbò tó bá ń gbé, pé àwọn landlord ẹ, tó bá jẹ́ yìí mẹ́wàá mẹ́wàá everyday kẹ máa, tàbí èèyàn márùn márùn per street, kẹ máa change. Táwọn márùn kan bá ṣọ́ta lọ́sẹ̀ yìí, tó bá tún dọ̀sẹ̀ tó ń bọ̀, kí àwọn yẹn lọ sùn, káwọn 10 mi tún ṣe kí ni, kí wọ́n tún switch. Tó bá dẹ̀ pé kẹ máa ṣe ní one day on, one day off, or 2 days on, 2 days off, kò sí kan tó burú ń bẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ẹ ká la ojú wa. Ṣèbẹ́ gbọ̀ngàn tí wọ́n ló ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State, tọkọ̀ máa dúró sẹ́nànà ẹlẹ́nànà, tó máa dẹ̀ kanlẹ̀kùn ẹ̀, tẹ́ni ẹ bá ti ṣílẹ̀kùn, òǹkọ́ ti jí gbé nìyẹn. And this is the type of country tẹ́lẹ̀ ní ká dákẹ́, tẹ́yìn olórí burúkú kan, tẹ́yìn máa ṣàǹfààní kan tó jẹ́ wípé ẹ bá wa gbélé Yorùbá, tẹ́lẹ̀ ń work against gbogbo àwọn iṣẹ́ táwọn bàbá wa ṣe, Sunday Igboho, bàbá wa Professor Banji Akíntóyè, ẹ̀ work against iṣẹ́ tí wọ́n ń ṣe. Ẹ́ kẹ̀yìn nu Ọlọ́run nu. Kí làwa ọmọ Yorùbá rà nígbà yín? Kí la rà nígbà yín torí Ọlọ́run tó fi jẹ́ wípé àfi kí a kú, kí a kú ló ṣà ń ṣe yín? Á dáa kí ẹ lọ jáwọ́, torí pé àáfàá tó bá sọ pé yàn máa mú ọmọ tiẹ̀ náà ní jẹ́ tíra. Tí kinní bá go out of hand, ó máa kan nílé, á kàn àlejò. Kàwá tá à ń pariwo yìí kò ń ṣe fáǹfààní àwa nìkan, fún àǹfààní gbogbo ìlú ni. Àbí sáwọn tí wọ́n lọ sí Kwara sí, tí wọ́n lọ mú àwọn kidnapper mẹ́rin? Ẹ jẹ́ ń play audio yẹn kí ẹ gbọ́, kó má dàbí pé ah, Masbi kẹnu ẹ ti dùn jù, ah, Masbi sugar sugar kíníkan kíníkan. Àná nìkan tún pè mí, ó ń threaten mi, ó pè mí, ẹ ló Masbi, wọ́n ló ń pè ní Masberry àbí? Tá bá ti mú yàrá ìyá ẹ, tá bá mo sì máa wá sọ yẹn fún yín, òun lẹ́ máa gùn, torí mi ò fẹ́ mú ọ̀rọ̀ yẹn mọ́ ọ̀rọ̀ yìí tí mò ń sọ yìí. Bí ogun á dẹ̀ ṣe mọ̀, àná aláàánú yìí, òun ni Tinubu ló ṣe promise fún gbogbo Nàìjíríà pé òun máa make sure pé òun dá gbogbo security síta, kí security wà ní Nàìjíríà. Buhari náà sọ bẹ́ẹ̀ náà, àbí kò sọ bẹ́ẹ̀ ni? Ó sọ jù bẹ́ẹ̀ lọ. Bàbá eléyìí lẹ fi máa mọ̀ wípé kò kì í ṣe pa kórìíra yín. Ṣèbẹ́yìn lẹ wà bẹ́ẹ̀ ni, ṣèbẹ́yìn ni president báyìí kẹ bọ́ tó ṣe ń pààyàn everywhere, tó dẹ̀ jẹ́ pé ẹ rí kankan ṣe sí. Àwa ara wa la lè ṣèjọba ara wa dáadáa. Àwa ọmọ Yorùbá, kàwa ògo adúláwọ̀, àwa la lè ṣe kó dáa. Ẹ jẹ́ n play audio yẹn fún yín.
Mo kí gbogbo ọmọ ọkọ Yorùbá. Mo kí gbogbo ọmọ ọkọ Yorùbá. Gbogbo ọgbọ̀n wa kò ní bí ọ̀dàlẹ̀ o. Orúkọ mi ni Adédèjì Adésínà láti Ìsìn Local Government ní ìlú Kwara.
Ṣé ń gbọ́?
Mo wá fi tó gbogbo ilé létí pé nínú àwọn kidnapper tí ó ń jiyàn gbé, Ní ọ̀dọ̀ wa tán ń dà wá láàmú láti bí oṣù díẹ̀ sẹ́yìn.
Ṣé ń gbọ́?
A ti rí bí mẹ́rin mú nínú wọn ní èní. A ti rí bí mẹ́rin mú nínú wọn ní èní torí wọ́n jí èèyàn gbé ní oṣù tó kọjá, wọ́n jí èèyàn gbé ní ọ̀sẹ̀ tó kọjá, wọ́n dẹ̀ tún jí èèyàn gbé nínú ọ̀sẹ̀ yìí. So wọ́n dẹ̀ ń pa àwọn tí wọ́n bá jí, wọ́n á gbowó lọ́wọ́ wọn, wọ́n tún pa wọ́n.
Ṣé ń gbọ́? On a daily basis.
So
Lẹ́yìn tó bá jíyàn gbé tán, wọ́n á gbowó lọ́wọ́ ẹni yẹn, wọ́n á tún pa ẹni yẹn. Nílùú tó lọ́ba tó níjòyè, kẹ́dẹ̀ ní ká káwọ́ gbéra. Tó bá jẹ́ pé ẹ̀ ń fi wá rúbọ ni, ẹ jẹ́ ká mọ̀. Ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, tó bá jẹ́ pé ilẹ̀ àbí báwo sọ̀rọ̀, ah, kò rí báyìí, kò rí báyìí tẹ́lẹ̀. Tó bá jẹ́ pé ẹ̀ ń fi wá rúbọ ni, ẹ sọ clean and clear ká mọ̀. Tó bá ti jíyàn gbé, kí a má bọ̀dá mọ̀, ká mọ̀ pé lágbájá ló fi rúbọ, àbí báwo? Ẹ gbà pé ẹ̀ ń fi wọ́n rúbọ, nǹkan dẹ̀ ń fi ojoojúmọ́ pa àwọn ọmọ yín.
Mú nínú wọn ní èní. Mo wá fi tó gbogbo ilé létí.
Ẹ jẹ́ ká tún audio yẹn gbọ́.
Mo kí gbogbo ọmọ ọkọ Yorùbá, Oòduà ó gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ o.
Àṣẹ wà.
Orúkọ mi ni Adédèjì Adésínà láti Ìsìn Local Government ní ìlú Kwara. Mo wá fi tó gbogbo ilé létí pé nínú àwọn kidnapper tí ó ń jí èèyàn gbé ní ọ̀dọ̀ wa tán ń dà wá láàmú láti bí
Kí atẹ́gùn fẹ́ sí mi dáadáa jàre. Heat yẹn pọ̀, the heat is too much.
oṣù díẹ̀ sẹ́yìn. A ti rí bí mẹ́rin mú nínú wọn ní èní. A ti rí bí mẹ́rin mú nínú wọn ní èní torí wọ́n jí èèyàn gbé ní oṣù tó kọjá, wọ́n jí èèyàn gbé ní ọ̀sẹ̀ tó kọjá, wọ́n dẹ̀ tún jí èèyàn gbé nínú ọ̀sẹ̀ yìí.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
So wọ́n dẹ̀ ń pa àwọn tí wọ́n bá jí gbé, wọ́n á gbowó lọ́wọ́ wọn, wọ́n tún pa wọ́n. So àṣírí wọn ṣáà ti tú ní ọlá Èdùà, àṣírí wọn ti tú. A dẹ̀ ti rí àwọn mẹ́rin mú nínú wọn lénìí. So ní ká fi la ní ká fi tó ilé létí o. Oòduà ó gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀.
Àṣẹ wà. Ẹ rí pẹ́ ni ẹ fún wa ń report nulẹ̀ ni. So kí la wá ń tanra wa fún? Tí ẹ̀yin olórí wa nílẹ̀ Yorùbá tẹ́ bá fẹ́ capture gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwa mọ̀ pé kò ná yín ní kankan, but ah ah, ṣé ẹ̀ ń claim pé kò ṣe pé ẹ̀ ń jẹ́ ń bẹ̀, ẹ̀ jẹ́ ń bẹ̀, kẹ̀dẹ̀ ń wò wọn tí wọ́n fi ń pa àwọn èèyàn nílùú? A dẹ̀ ní yín gẹ́gẹ́ bí ṣe rójú wọn bóyá dá. Máa upload ẹ̀ sí Facebook mi. Ṣe rójú wọn bó ṣe dá? Ẹ tún wá àwọn míì again. Ẹ wò, ṣe rí bọ́ ẹ jókòó? Ṣé àwọn eléyìí, ṣé wọ́n jọ àwọn tó mú fún ẹ̀sùn ajínigbé? Ìgbà táwọn ọlọ́pàá wá kó wọn, kọ́kọ́ wọn balẹ̀ páwọn tó máa free àwọn ti dé. Ẹ wò, ṣe rí báyìí? Kò clear,